Ẹ̀yin èèyàn, eléyìí tún burú jáì díẹ̀ o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò civil defence nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní ní oṣooṣù, every month, wípé ìjà àwọn àgbẹ̀, ìkọlù àgbẹ̀ àtàwọn darandaran, wípé ó kéré ó pọ̀ jù, pé ó kàn tiẹ̀ wá kéré o, pé bíi 100 times ló máa ń ṣẹlẹ̀ every month nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn ni pé àwọn Fúlàní darandaran darandaran ni wọ́n máa ń kọlù àwọn àgbẹ̀ tíjà máa ń wáyé láàrin wọn. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa rí i pé mò ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lemọ́lemọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kò normal. Ẹ máa wò ó sìn, ní ìjẹta ó ní àkọlù àwọn forest guard tí wọ́n lọ kọlù wọn, tí wọ́n pa èèyàn márùn-ún wọn. Governor jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n láwọn bandit ní kinní kan. Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ yẹn, lọ́dọ̀ tèmi, kò sẹ́ni tí ò mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn kinní burúkú yìí máa ṣọṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àtìgbà wo ni intelligence ti jáde síta wípé wọ́n ti wọnú igbó nípínlẹ̀ Ọ̀yọ́ o? Ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé? Kí làwọn ètò tí wọ́n là kalẹ̀ lórí ètò ààbò? Equipment wo ni wọ́n ti rà fáwọn Àmọ̀tẹ́kùn? Àbọ̀dẹ ìbọn pẹjapẹja, ìbọn pòkété pòkété tó ń gbé kiri, òun náà fẹ́ fi ṣẹ́gun bandit. Ẹ̀yin èèyàn wa, ìkànnì yẹn, mo kí yín. Ètò wa, ọ̀rọ̀ tó ń lọ ni. Ẹ̀yin èèyàn, Trump tún sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ strike tún ń bọ̀ o, pé àwọn rí i pé ìkọlù àwọn bandit, àwọn criminal tí wọ́n kàn ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò Nàìjíríà, wípé kò tí ì reduce, pé anytime, pé mọ́ ìkọlù sì ń bọ̀ lọ́nà. Ṣe rí pé nǹkan wà? Àbí kí Trump kàn tiẹ̀ bá lọ pínlẹ̀ Ọ̀yọ́ náà, gbogbo àwọn inú igbó tí wọ́n bá sí yẹn, kankan tiẹ̀ bá ju àkàrà lé wọn lórí, àbí? Torí àwọn èèyàn ò lè fẹ́ dọ̀ lórí òróǹro mọ́ báyìí. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ibi tẹ́ ti ń wò wá. Ìkànnì Àràbà náà ni lórí ètò wa, ọ̀rọ̀ tó ń lọ. Àwọn ọ̀rọ̀ méjì tá a fẹ́ gbé yẹ̀wò lénìí nìyẹn lórí ètò ààbò, let's say ní gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, mo rí report kan tó jáde lénìí. Ẹ̀yin wa, bẹ́ẹ̀ ṣe ń rí àwọn fídíò wa yìí, ẹ bá wa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa kí ó dọ́dọ̀ àwọn èèyàn tó pọ̀, kó ka àwọn èèyàn wa lára dáadáa, because tá a bá ráwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ní táwa fi gbé tó ìkàlẹ̀ ni pé ká lè tètè máa pe àkíyèsí, attention, bó jẹ́ ìjọba ni, bó jẹ́ àwọn ọba ni, bó jẹ́ àwọn ṣàǹkọ̀ṣàǹkọ̀ nínú ìlú ni, kán lè tètè mọ what is going on. Now, report tí mo ló jáde, ó ní àwọn civil defence nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó jẹ́ ọ̀gá wọn ló sọ̀rọ̀ yẹn wípé ní every month, lóṣooṣù, pé ìgbà 100, ìgbà 100, ó kéré nìyẹn o, ní wàhálà àti ìdààmú máa ń bẹ́ sílẹ̀ láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran nípínlẹ̀ Ọ̀yọ́. Now, alàgbà yẹn wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe analysis pé kí ló ń fa wàhálà yẹn, kí ló ń fàjà yẹn. Ó ní wípé àwọn Fúlàní yìí, wọ́n máa ń kó ẹran wọn wọnú oko olóko láti fi joko olóko, pé àwọn àgbẹ̀ náà wá wò pé, ah, kí làwọn lè ṣe o? Ọgbọ́n wo làwọn fẹ́ lò láti ṣẹ́gun àwọn people yìí? Àwọn náà, bóyá àwọn koríko ibi táwọn kan ti ń jẹ nǹkan, wọ́n á ti lọ fi poison sáwọn koríko. Tí wọ́n bá ti wá, àwọn màálù yẹn tó bá ti wá jẹ lọ jẹko, àwọn náà bá yí kú wá ná ọ̀run làlà. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní jẹ́ agbádùn, káwa náà kú mọ́ pa màálù yín, àbí ṣáfẹ́ bú àwọn àgbẹ̀ ni? Kéèyàn ti rokoroko, kó ṣe wàhálà ṣe wàhálà, kó wá ti time kíkiní yẹn máa jáde, kí màálù kan dédé bọ́ síbẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo ẹ̀. Now, ẹ rí i pé ńgbà tí mo bẹ̀rẹ̀, mo kọ́kọ́ pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. The reason why tí mo fi máa pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a dẹ̀ níyé máa porúkọ wọn, ìyẹn Governor Ṣèyí Mákindé, ó ní wípé àwọn ní number one citizen nípínlẹ̀ Ọ̀yọ́ and is the chief security officer ìpínlẹ̀ Ọ̀yọ́. Yes, tá a bá ń sọ̀rọ̀ lórí ètò ààbò, àwọn ni. Whatever tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà la máa dárúkọ. If anything is going wrong in Nigeria, ẹ máa rí pé gbogbo ayé ó máa dárúkọ ààrẹ Tinubu. Likewise náà la máa dárúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, tẹ́ bá wo wàhálà tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ṣé lè rí, ṣé rocket science ni láti sọ?
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi nì. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Problem yìí, ọjọ́ kèló nìyí, ọdún kèló nìyí tí wàhálà àwọn Fúlàní darandaran àtàwọn àgbẹ̀ ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? But it's unfortunate pé ìjọba tó ti lò more than 6 years tí wọ́n ti wà ńbẹ̀, they couldn't provide solution to this problem. Yes, because tó bá pé solution ti wà ní, àwọn civil defence ò ní máa report, wọn ò ní máa sọ fún wa ń sìn wípé ó kéré every month, 100 times ní ìkọlù máa ń ṣẹlẹ̀, wàhálà máa ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ tó ń dáko àtàwọn Fúlàní tó ń fi ẹran jẹko nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n gbé yín padà sẹ́yìn díẹ̀. Ẹ máa rí pé gbà tí wàhálà àwọn Fúlàní kọ́kọ́ bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún bíi mélòó sẹ́yìn, tó caught attention Olóyè Ìgbòho, tó lóyè Ìgbòho fi dìde ńgbà yẹn, pàápàá jùlọ lágbègbè Gàngán ńgbà yẹn. Mo rántí ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kan tó jẹ́ làmìlaka tí wọ́n ló wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó wá dáko nípínlẹ̀ Ọ̀yọ́ lókè Ògùn lọ́hùn, tí wọ́n pa ẹni yẹn, àìmọye àwọn tí wọ́n ń jí gbé, tí wọ́n ń gba ransom. Kólóyè tó wá wo àtàwọn èèyàn kan tí wọ́n dìde pé, "No, we can't allow this to be continuing nínú community tiwa," kan tó gbé gbèsè ńgbà yẹn. Ẹ wá wo problem tó ti wà ńlẹ̀ láti ìgbà yẹn, and we have government in Oyo State tí wọ́n dẹ̀ rí problem yẹn, tí wọ́n rí sort out. Àìmọye oríṣiríṣi meeting tá a ti rí táwọn governor South West tí wọ́n ti ṣe. Yes, gbogbo wọn jọ ń ṣe meeting papọ̀. Àwọn lọ́balọ́ba gan wọ́n ṣe meeting. I could remember sometimes some years ago, nígbà táwọn lọ́balọ́ba wa tán jókòó nínú meeting tí wọ́n ṣe, wọ́n pe Olóyè Ìgbòho láti Germany, tó lóyè sọ̀rọ̀ ní meeting yẹn. But upon gbogbo meeting, everything yìí, mo fẹ́ lè sọ pé àrí result, because ìkọlù sì ń lọ. Wọ́n ṣe pa wọn sọ́gbósọ́gbó márùn-ún nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà ni. Àkọlù tó lágbára sì wáyé nípínlẹ̀ Ondo nínú oṣù tá a wà yìí náà ni. Now, what are we now talking about? Kí là ń sọ now? Mo fẹ́ lo àpẹẹrẹ kan fún yín. Aláàní Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo ìbọn tó wà lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn wa, àwọn ìbọn táwọn regular ọlọ́dẹ tí wọ́n ń lò nínú igbó, tí wọ́n fi ń dẹ̀gbẹ́, tí wọ́n fi ń pẹ̀tù, tí wọ́n fi ń pòkété, òun ló wà lọ́wọ́ tiwọn. Now, mo ti ṣàwọn ètò kan lórí ọ̀rọ̀ eré. Ẹ lọ sókè Ọya, kẹ́ ẹ lọ wo tí wọ́n fi empower àwọn vigilante wọn bẹ̀. Àwọn, they are carrying AK-47, but lọ́dọ̀ tí wọ́n bí, there is nothing like that. Ẹ̀yẹn wo recently, governor ìpínlẹ̀ Enugu, Mbah, ìgbà tí federal government ti announce wípé kí wọ́n lọ gba àwọn forest guard, fọ́nrán yẹn, ẹ bá mi fọ́nrán yẹn lélẹ̀. Ẹ wo governor yẹn bó ṣe equip àwọn people yìí. Ẹ wo irin tí wọ́n gbé lọ́wọ́. Ṣé lè jọ irin táwọn tiwa nílẹ̀ tiwa ń bì tí wọ́n ń gbé lọ́wọ́, àwọn irin tí wọ́n fi ń pòkété, tí wọ́n fi ń pẹyẹ, pẹ̀tù, pàgálà nù gbó? Ẹ wo tí wọ́n gbé lọ́wọ́, tí wọ́n dẹ̀ ń ṣe training gidi fún wọn. But it's unfortunate, ẹ dé ìpínlẹ̀ Ọ̀yọ́, tòótọ́ là ń rí àwọn Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n ṣé wọ́n ní irinṣẹ́ tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́? Kò sí irinṣẹ́ lọ́wọ́ wọn. Governor ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣàwọn nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo yín lẹ̀ ń gba security vote. Owó ńlá dẹ̀ ni. Ibo lowó yẹn ń wọ̀? Ibo lowó yẹn ń wọ̀?
Ṣebí gómìnà Enugu ṣe bára àwọn security vote tó náà ń gbà ló fi equip àwọn èèyàn tiẹ̀ yìí? Wọ́n recruit àwọn èèyàn tó pọ̀ tí wọ́n dẹ̀ lọ ra drones oríṣiríṣi ni wọ́n rà fún wọn pé láti lè secure ìpínlẹ̀ tiwọn. Kí làwọn tí wọ́n ń ṣe ń bì ìpínlẹ̀ Ọ̀yọ́ rèé? Ojoojúmọ́, even gbogbo ilẹ̀ Yorùbá, kò sí big deal ń bẹ̀. Ẹ máa rí àwọn àtọ̀húnrìnwá, wọ́n ń wọlé, they are coming nínú àwọn mọ́tò ńláńlá tí wọ́n fi ń kó màlúù wá without checking them, in the name of wípé anybody tó bá ti jọmọ Nàìjíríà lè gbé anywhere tó bá wù ú Nàìjíríà. They are just coming in. Àwọn tí wọ́n ń bọ̀ wá sílẹ̀ wa, wọn ò nílé, no accommodation, kò síbi tí wọ́n ń bọ̀, wọ́n á kàn déédéé kóra wọn wá síbì kan. Ẹ mọ̀ iye àwọn tí wọ́n mú recently tí wọ́n ń tú ẹrù wọn, even nílùú Ìbàdàn yẹn, tí wọ́n ń bá bọn bá àwọn ọ̀bẹ lóríṣiríṣi ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin governor wẹ̀dẹ̀ ń wòran. Even tẹ́ bá wo gbogbo ìpínlẹ̀ Èkó, ẹ dé gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti pọ̀ jù. These people tí wọ́n ń wá látọ̀dọ̀ tiwọn wá sọ̀lù tiwa, kí ni iṣẹ́ wọn? Ṣé wọ́n ní kí wọ́n wá fìlú tiwọn lẹ̀ kí wọ́n wá mọ̀ ní ayé tiwa lára ni? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti máa curb kí wọ́n kàn máa ya wá lù ú? Wọ́n fi màlúù tí wọ́n disturb àwọn èèyàn wa. Olóyè Ìgbòho dẹ̀ pariwo pariwo títí, I could remember even recently tó sọ̀rọ̀ wípé ẹ̀yin bàbá, even pọ̀n governor, ẹ jẹ́ kó ń wálé. Ìgbòho sọ pé this is not a matter of pé bóyá mo fẹ́ gbowó, mi ò gbowó, ẹ kàn authorize wa, ẹ fún wa ní, ẹ fọwọ́ sí wípé ẹ̀yin ọmọ yìí, ok, a ti gbà yín officially, ẹ máa bọ̀, ẹ wá bá wa curb gbogbo inú igbó wa. Whether we like it or not, gbogbo àwọn igbó ńláńlá tí mẹ́lẹ̀ Yorùbá, I'm telling you the fact, àwọn kìnìún yẹn kún bẹ́ẹ̀, because tí wọ́n bá kún bẹ́ẹ̀, wọ́n ní ríṣẹ́ ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, ọdún 6 ti kọjá, ẹ̀ tí ì rí yanjú lágbègbè yín. Gómìnà ìpínlẹ̀ Ondo, sẹ́yìn náà ti rí yanjú? Ọ̀ṣun ń kọ́, Ògùn ń kọ́, ṣé ẹ rí yanjú? Bí ìgbà tá a kàn finá sórí òrùlé sùn ní tó ń ṣẹlẹ̀ yìí o. Ẹ̀ ń gbọ́ wípé wọ́n ń fa wàhálà gidi ní Niger State. Ẹ̀ wọ́n ṣe ń kó àwọn èèyàn gbé ní Niger State, ẹ̀ wọ́n ṣe ń kó àwọn èèyàn gbé. Ẹ wo ìpínlẹ̀ Kogi náà. Now, gbogbo àwọn ìpínlẹ̀ tá à ń sọ yìí, ìpínlẹ̀ Kogi pẹ̀lú ìpínlẹ̀ Kwara, wọ́n jọ pààlà ni. Ìpínlẹ̀ Kwara pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n jọ pààlà ni. Automatically, bí wọ́n ṣe ń gbórí wọlé sípínlẹ̀ Kogi tí wọ́n ń lé wọn ń bẹ̀ yẹn, àwọn kan wọlé sípínlẹ̀ Kwara. Báwọn army ṣe ń parade ní Kwara, wọ́n ń wọlé sọ́yọ́. Automatically, tán bá ti lè dọ́yọ́, ṣe mọ̀ pọ́sùn náà wọ́n jọ pààlà ni, wọ́n á wọ Ọ̀ṣun. Tán bá ti lè wọ Ọ̀ṣun, Ọ̀ṣun àti Èkìtì jọ pààlà, yóò dòǹdó. Automatically, ẹ rí pé gbogbo àwọn ìpínlẹ̀ yìí, wọ́n link mọ́ra wọn ni. Ṣùgbọ́n ẹ̀yin gómìnà, ẹ rí nǹkan kan ṣe o. Ìgbòho pariwo títí pé ẹ jẹ́ á wálé, ẹ jẹ́ á wá secure ara wa. A gbọ́ nǹkan kan látọ̀dọ̀ yín o. Bọ̀ ẹ̀mí àwọn èèyàn dẹ̀ ń ṣòfò lójoojúmọ́. Governor kan ló equip àwọn èèyàn tiẹ̀ yẹn. Ẹ wo owó iyebíye tó fi ràbọn tí wọ́n kó lọ́wọ́ yìí. Kí làwọn tí wàá ń fi security vote ṣe? Fúlàní ń dà àwọn àgbẹ̀ láàmú. Just imagine kéèyàn ti roko, ẹni tó bá jí àgbẹ̀, tó bá mọ what it takes láti roko, láti gbin gbogbo nǹkan tó bá fẹ́ gbìn sínú oko, ẹ máa mọ̀ pé kò ń ṣiṣẹ́ kékeré. Kéèyàn wá ṣe gbogbo wàhálà yẹn tán lóru ọjọ́ kan, kí wèrè kan wá kó màlúù wọbẹ̀, kó dẹ̀ jẹ gbogbo tó ti ṣe wàhálà fún more than 2-3 months. Ṣé inú ẹ máa dùn? Now, òun ni wọ́n report yìí sìn, àbí ẹ kú lè ní mo parọ́? Ìròyìn ilẹ̀ wa ńlá kan ó gbé gbàgàdà gbàgàdà ni, kò sí rọ́ńbẹ́. Òun lẹ̀ ń wò yìí: Herdsmen farmer clash at least 100 times every month in Oyo State. Nigerian Security and Civil Defence Corps says at least 100 cases of farmer herder clashes occur every month in Oyo State. Ọ̀yọ́ nìkan nìyẹn o. This thing òun ṣe rocket science. Ẹ kàn lè kó àwọn èèyàn kẹ́ mọ́ fẹ̀mí wọn, kẹ́ lẹ́ gbà wọ́n fún Àmọ̀tẹ́kùn, kẹ́ kàn mọ́ fẹ̀mí wọn wéwu without equipping them, ẹ equip wọn, ẹ ró wọn lágbára. A kàn kó wọn dà sínú igbó. Tán bá kà wọ́n bandit, kí náà fẹ́ fi face wọn?
Kí ló fẹ́ fi face wọn? Àwọn ọ̀daràn tán dẹ̀ ń wọlé yìí, AK-47, AK-49 làwọn ń gbé lọ́wọ́. Wọ́n á yin anybody pa. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, tó bá ṣeé ṣe, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ ó dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká rí ètò, ẹ jẹ́ kí ọkàn aráàlú balẹ̀, ẹ ṣètò lórí ètò ààbò. Ẹ jẹ́ àrètò tẹ́ ẹ ṣe, ẹ ra àwọn drones láti máa survey gbogbo àwọn inú igbó wa, láti máa monitor gbogbo àwọn boundaries pẹ̀lú àwọn other states. Ẹ monitor ẹ̀. Kò sí drones lẹ́yìn Lagos State tí mo mọ̀ tí wọ́n ní ọkọ̀ ojú òfurufú abarapá, helicopter tí wọ́n fi ń survey. Mo mọ̀ pé ìpínlẹ̀ Èkó ní méjì, ìpínlẹ̀ Èkó ní méjì tí wọ́n fi ń survey káàkiri. Bóyá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹni helicopter, I don't know. Bóyá ìpínlẹ̀ Ondo ní, I don't know. Bóyá Ọ̀ṣun ní, I don't know. The only thing tí gbogbo wọn ń ṣe káàkiri ń sìn is politics, tí wọ́n ń risk life àwọn èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ jí, ẹ jẹ́ jí alájú wa. Tán kìíní ìbá wọlé tán, Ọlọ́run má jẹ́ àárí o. Tán bá kàn tí ẹ wọlé, ẹ wo tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lérùkù náà. Àwọn tó wà nù chọ́ọ̀chì tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ní tí wọ́n ń spray anybody. Ẹ̀yin náà kàn tí ẹ wá imagine kó wá jẹ́bi tẹ́yin náà wà ní wọ́n wọ̀. How are you going to face them? Kí la ní ta fẹ́ fi defend ara wa? Ọ̀gá àgbà àjọ DSS dẹ̀ ti sọ, ó ní kí everybody ṣe kí ni, kó defend ara ẹ̀. Àbọ̀rọ̀mọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, máa bá share fídíò yìí. Trump tún sọ̀rọ̀, Trump tún sọ̀rọ̀ míì o. Ó lọ́rọ̀ Nàìjíríà, àwọn ò dákẹ́ o, wípé kò tí ì sí sinmi lórí ọ̀rọ̀ Nàìjíríà o, pé àyàfi tí ìpànìyàn bá dáwọ́ dúró. Even nínú ọ̀rọ̀ míì tí Trump tún sọ yìí, ó tún ti admit now wípé kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa. Yes, Trump ti admit now wípé kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa Nàìjíríà. Ó ní ṣùgbọ́n strike may come at any time, àyàfi tí pànìyàn bá dáwọ́ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ o. Trump threatens more strike in Nigeria if attacks continues. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ rí i pé jò ní ìtàn wá tí wọ́n wá attack ní ìpínlẹ̀ Sokoto. Àwọn kan ní attack tán kàn tí ẹ̀ wá yẹn kò ṣiṣẹ́ kankan. Àwọn kan ní ẹ mọ́ gbà kí Trump. Ẹ rí i pé ńgbà tí Trump sọ̀rọ̀, ara Gumi ò balẹ̀ mọ́. Gumi sá ń pariwo ni, kàkà tá a fi gba Amẹ́ríkà láàyè kí wọ́n wá sí Nàìjíríà, ẹ jẹ́ ká gba Pakistan láàyè, ẹ jẹ́ á gba Turkey láàyè, ẹ jẹ́ á gba China láàyè. Wáyé Amẹ́ríkà? Ẹ dóná, ẹ kàn tí ẹ bá ń bí Sheikh Gumi, kí ló dé tẹ́rù Amẹ́ríkà ń bà wọ́n? Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní Trump sọ yìí, nínú ọ̀rọ̀ míì tó dẹ̀ sọ, ó ti admit wípé okay, it's not only Christian, likewise Muslim also, wọ́n ń pààyàn àwọn Muslim náà, pé kì í ṣe Christian nìkan. Ẹ máa gbọ́ o. President Donald Trump has warned that the United States could launch additional military strike in Nigeria if attacks on Christians persist. Trump issued the warning during an interview with the New York Times, where he was asked whether the Christmas Day measures against the Islamic State terror could signal the start of a wider military campaign. Now, tọ́n bá ní kán fi dá tèmi kí Trump mọ́ bọ̀. Yes. Bóyá àwọn olóṣèlú wa gan máa súnra kì. Let's just be sincere. Bóyá wọ́n máa súnra kì torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Venezuela, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rù. Náà bóyá tó bá kàn tiẹ̀ tún dé tí wọ́n tún wá strike lẹ́ẹ̀kan sí, because àwọn kan ti ní kó tó wá tẹ́lẹ̀ pé Trump fi wá gbalẹ̀ wa ni, but wọ́n dẹ̀ sì insist pé there may be more strikes. Ó dẹ̀ gbọ́dọ̀ wà because the sọwọ́ tí àwọn people yìí tí wọ́n tún ṣe ń operate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó bà nínú jẹ́. Ẹ wo iye ẹ̀mí tó ń ṣòfò lójoojúmọ́, wo iye ẹ̀mí tó ń ṣòfò. Bọ́ ibẹ̀ la máa ti ráwọn èèyàn kan because of religion, torí ẹ̀sìn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n á dẹ̀ máa deny ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Now, nínú ọ̀rọ̀ míì sìn, bí mo ti sọ síwájú, Trump ti sọ wípé tòótọ́ ni, kì í ṣe Christian nìkan ni wọ́n ń pa, Wọ́n ń pa Mùsùlùmí náà. Ṣùgbọ́n nǹkan èmi ó sọ ni pé kí Trump máa bọ̀ o, kí Trump kó máa ṣe kí ni, kó máa bọ̀, kó wá parí iṣẹ́ tó ṣe kù, àbí iṣẹ́ tí a kò tí ì parí ni, kó wá bá a parí iṣẹ́ yìí tó ṣe kù. Tó bá dẹ̀ fẹ́ dé náà ń sìn, kó bá wa lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, ìpínlẹ̀ Kwara náà wọ́n sì ń sọsẹ́. Àmọye report tá à ń gbọ́ everyday. Mo sì gbọ́ kan níjẹta tí wọ́n sọ pé agbékú, àwọn èèyàn kan sì wà tí wọ́n jí gbé lágbékú nípínlẹ̀ Kwara tí wọ́n ti rí wọn gbà, tó yẹ pé wọ́n ń béèrè ransom lọ́wọ́ wọn. Even ìpínlẹ̀ Kogi recently, àwọn tí wọ́n jí gbé mẹ́, wọ́n gba ransom tán lọ́wọ́ èèyàn kan, wọ́n dẹ̀ tún ṣe kíni, wọ́n tún yìnbọn, wọ́n tún pa. Torí ẹ bá ń share fídíò yìí kó kàn tiẹ̀ kan Trump la. Ṣé Trump gbédè mi? Kó kan Trump la, kó mọ̀ bọ̀ o, kó kó nǹkan wọlé o, kó wá bá ju àkàrà gbóná, kó bá wa jù sí gbogbo àwọn inú gbóbi tí wọ́n wà ń kákàn tiẹ̀ lè sinmi, ká lè sinmi. Ẹ wo ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n kọ́kọ́ sáré fi tó ẹ̀yin èèyàn wa létí ná. A sì tún mú tuntun bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó bá yẹ pé gbà ọkọ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ kàní wa, bó jẹ́ lórí Facebook ni, bó jẹ́ lórí YouTube, bó jẹ́ lórí TikTok ni, ẹ má gbàgbé láti follow wa. Tó bá jẹ́ lórí Facebook and TikTok, ẹ follow wa, ẹ kẹ́ ẹ dẹ̀ tan notification yín lẹ̀ so that anytime tá a bá ti fi àwọn fídíò tuntun sórí ìkànnì wa, ẹ lè máa rí. Tó bá dẹ̀ jórí YouTube náà ni, ẹ subscribe. Ẹ má dẹ̀ gbàgbé láti on notification yín so that anytime tá a bá fi new video síta, á tètè notify yín, ẹ tètè máa mọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tì wá lẹ́yìn lórí ìkànnì Àràbà. Lágbára Ọlọ́run, ìlú wa ò ní dàrú. Gbogbo ẹni tó bá lóun ó da ìlú wa rú, Ọlọ́run ó bá wa tẹ̀ wọ́n rì, bí mi ti máa ń sọ. Ibi tá a rí mọ́ rèé fún ti sáà yìí. Tó bá tó dìgbà míì, ẹ tún bá wa pàdé. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa.